لله رب العالمين.
الحمد لله رب العالمين.
ظني بك الجميل حققه يا جليل. ظني بك الجميل حققه يا جليل.
ظني بك الجميل حققه يا جليل. ظني بك الجميل حققه يا جليل.
ما لي سواك ربنا فأنت لي وكيل. ما لي سواك ربنا فأنت لي وكيل.
ما لي سواك ربنا وأنت لي وكيل. ما لي سواك ربنا فأنت لي وكيل.
يسر لنا الأمور جميعها سرورا. يسر لنا الأمور جميعها سرورا.
ما لي سواك ربنا
فأنت لي وكيل. ما لي سواك ربنا فأنت لي وكيل. Adọ́pẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa bí Ọlọ́run, ìkẹ́ àti ìgẹ̀ náà kó má dúró lórí Ànábì nìkan, kó máa bá àwọn sàhábà àti àwọn ará ilé àti àwa tí a tẹ̀lé ojúpọ̀nà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí di ọjọ́ ẹ̀san. A kí gbogbo olùgbọ́ wa pẹ̀lú kíkí tó fi ń lálàáfíà jù wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Èyí ni tafsir, ìṣàlàyé al-Qur'an tí ilé ẹ̀kọ́ Darul Arqam li ta'lim al-arabiyyi wa da'wati al-islamiyya tí ó ṣe àgbékalẹ̀ rẹ̀, tó ń bẹ ní mọ́ṣáláṣí Oníkẹ́ ní Òkè Mẹ́pẹ̀ ní ìlú Ìjẹ̀bú Òde, tí Ọlọ́run bá fi àwọn bàbá wa Imam Abdulghani Mushafa, tọ́lọ́run bá fi wọ́n ṣe ìmáàmù ní mọ́ṣáláṣí náà. Àbí Ọlọ́run ọba, èyí tá a fẹ́ ṣe lẹ́nu kọ́lọ́mọṣẹ́ ìgbà lọ́wọ́ gẹ́gẹ́ bí ìjọsìn.
آمين.
Bákan náà, a kí àwọn òbí àwọn ọmọ oníwàásí tèní tó ń ṣe wáàsí ọjọ́ kejì, tó ń ṣe dédé ọjọ́ kẹta nínú oṣù Ramadan ọdún 1444, tó ṣe dédé ọdún tòyìnbó tí ó jẹ́ 2023. Àbí Ọlọ́run ọba, gbogbo àwọn òbí náà kọ́lọ́mọṣẹ́ bá san wọ́n lẹ́san rí. Bákan náà, àwọn tí wọ́n ṣe agbátẹrù ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, àwọn òbí àwọn ọmọ ilé kéwú, pàápàá jùlọ nínú àwọn tí wọ́n ń gba wáàsí lẹ́nu, àti gbogbo àwọn òbí àwọn ọmọ tó lé kéwú tó kù náà, àti gbogbo àwọn aládùúrótì tí wọ́n ní kí agbóhùn sí afẹ́fẹ́, àbí Ọlọ́run ọba kọ́lọ́mọṣẹ́ bá san wọ́n ní ẹ̀san rí. Wọn ò fẹ́ ká pariwo àwọn, ṣùgbọ́n Ọlọ́run bá mọ̀ wọ́n, Ọlọ́run tó mọ̀ wọ́n kó má ṣe bá wa san wọ́n ní ẹ̀san rí. Àrísìkí tí wọ́n fi ń ṣe eléyìí kọ́lọ́mọ yẹ kó tán láyéláyé. Àwa bí Ọlọ́run, àwa tá à ń bẹ Ọlọ́run fún wọn náà, kọ́lọ́mọ ṣe ṣe àrísìkí tó pọ̀ fún wa tá à nà sójú ọ̀nà ọ̀tọ́lọ́. A kí Ọlọ́run, a kí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa bí fi ti kíkí ìtànábì náà, a fi kí gbogbo àwọn àfáà tí wọ́n ń gbéṣẹ́ Ọlọ́run ọba dání, tí wọ́n ń jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn, tí wọ́n ń jẹ́ kó máa yè, tí wọ́n ń fún ẹ̀mí àwọn èèyàn lóúnjẹ. Bidayatan min Sheikh Adam Abdullahi Al-Ilori, ẹ bá ń sọ pé rahimahumullah, kọ́lọ̀n bàbá kẹ́ àwọn bàbá wa. Bákan náà, àwọn Mudirul Markaz tí wọ́n jẹ́ ọmọ bàbá wa, tí àwọn náà tí wọ́n ń fún iṣẹ́ Ọlọ́run ọba ká lórí rẹ̀, Sheikh Habibullah Adam Al-Ilori, kọ́lọ̀n bá wa kẹ́ bàbá ní kẹtàyé. Sheikh Abdulaziz Abdulrahman Azakawi ní ìlú Èkó, kí Ọlọ́run bá kí àwọn bàbá wa, kó bá wa ṣọ́ wọn. Bákan náà, mo kí ṣéwù mi, àfáà mi, táàmù mi ìmọ̀ lọ́dọ̀ wọn, Sheikh Abdulaziz Ibrahim Azakawi, hafizahumullah, kọ́lọ́n bá mi
زكي زكوي الشيخ برهام في الميدان هداه.
Kọ́lọ́n bá mi ṣe dáadáa fún bàbá náà.
Àmín.
Bákan náà, àfi kíkí tí wọ́n, àfi kí Sheikh Zikirullahi Shafi'i ní ìlú Èkó, tí àwọn náà jẹ́ àgbàfà nínú ìmàrí ẹ̀mí, nínú ìmá kọ́ àwọn ènìyàn lẹ́sìn Ọlọ́run Ọba, kọlọmbà ṣe dáadáa fún wọn. Bákan náà, mo kí àfá mi tí wọ́n fi alif bá tààtà tí wọ́n fi lé mi lẹ́nu, Sheikh Abdulhakim Yusuf àti Sheikh Zikrullah, kí Ọlọ́run bá ń ṣe dáadáa fún àwọn méjèèjì náà. Bákan náà, mo wá kí àwọn àfá mi tí wọ́n gbà mí lálejò nílùú ìlú Ìjẹ̀bú, Sheikh Al-Imam Mushaffa Abdulghani, tí wọ́n jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí Oníkẹ̀, ibi tá a ti ń kọ́mọ̀ ní kéwú, àbí Ọlọ́run kọ́lọ́ máṣá ìbáwa gbọ̀n wọn náà lẹ́nu. Bákan náà, a kí àwọn naibul ìmáàmù wọn tí wọ́n sí ń lé, gbogbo ibikíbi tí wọ́n wà, kọ́lọ̀mbà ṣe dáadáa fún wọn. A wá fi kíkí tí wọn náà, a fi kí ti bàbá wa Mufassiru mọ́ṣáláṣí Oníkẹ̀ tí ó ń bẹ ní Òkè Mẹ́pẹ̀, Sheikh Shahid, kọlọ̀njẹ́ àrí wọn pẹ́, Ustada Muhiba Adéjọkẹ́ Ìṣọ̀lá, táwọn náà jẹ́ ìkan nínú àwọn akọni nílé ẹ̀kọ́ Darul Arqam. A wá fi tí wọ́n, a fi kí gbogbo bí àwọn ọmọ ilé kéwú àti àwọn ọmọ ilé kéwú àti àwọn jàmá mọ́ṣáláṣí Oníkẹ̀ wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Pẹ̀lú ògo Ọlọ́run, ìbánisọ̀rọ̀ wa lẹ́nìí yóò máa dá lórí Súrọ́tù Zalzala. Súrọ́tù Zalzala, òun ni a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lẹ́nìí.
من الشيطان الرجيم.
Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an.
بسم الله الرحمن الرحيم.
Lẹ́yìn ìgbà tá a wá Ọlọ́run lóníṣọ́ kúrò lọ́dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, kó má ṣe ráyè ní gbèsè ayé wa, a wá bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ تحدث
يومئذ يصدر الناس.
بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل
مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. Ọlọ́run ọba, ọba olùsọ̀rọ̀, ọba tó mọ̀rọ̀ sọ jùlọ, Ó ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an.
الله أكبر.
Ọlọ́run ní idha zulzilatil ardu zilzalaha.
إذا زلزلت الأرض زلزالها.
Ọlọ́run ní nígbà tí ilẹ̀, nígbà tó bá mì ní mímì tó tóbi, mímì tó tóbi tó kàǹkà. Wa akhrajatil ardu athqalaha, tí ilẹ̀ tó wá ń ti gbogbo nǹkan tó ń bẹ nínú rẹ̀, nǹkan tó nínú, tó ní nínú sí nínú oyún tó ń ti jáde. Wa qala al-insanu ma laha. Tí ṣẹlẹ̀ yìí bá ń ṣẹlẹ̀, tí ilẹ̀ ń mì jìgìjìgì, ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò wá máa bira rẹ̀ léèrè pé ma laha, kí ló ṣe ilẹ̀ yìí tó ń mì jìgìjìgì? Bi anna rabbaka awha laha. Torí wípé Ọlọ́run ọba rẹ̀ yóò máa fún ilẹ̀ yìí, yóò máa fún ní ìró wípé kó máa sọ̀rọ̀.
Yawma idhin yasduru nnasu ashtatan liyuraw a'malahum.
يومئذ يصدر
Ọlọ́run ní ọjọ́ tá ń sọ yìí, ọjọ́ zalzala, ọjọ́ tó jẹ́ wípé yasduru nnasu, àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n máa jọ jáde, wọ́n máa dìde, ashitatan, lẹ́ni tí ó máa fúnká, wọ́n máa fúnká, liyuraw a'malahum, á wà máa fi iṣẹ́ tí wọ́n ṣe nílé ayé, á máa fi hàn wọ́n.
أشتاتا
Faman ya'mal mithqala dharratin khayran yarahu. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá wá jẹ́ wípé ya'mal mithqala dharratin, nígbà tó ń bẹ nílé ayé, iṣẹ́ tó ṣe, iṣẹ́ tí ò ju ọmọ náà gún lọ, òun ló ṣe nínú iṣẹ́ rẹ̀, yarahu, yóò rí ẹ̀san rẹ̀ lọ́jọ́ yẹn.
ومن يعمل مثقال ذرة
Sharran yara. Ọlọ́run ní bákan náà, ẹni tó bá wá ṣe iṣẹ́ tí iṣẹ́ náà tó kéré bí ọmọ náà gún, tá a lè fi wé mustard seed, àbí tá a lè fi wé kóró gààrí ẹyọ kan, gbogbo ẹni tó bá ṣiṣẹ́ láyé yìí tí iṣẹ́ tó ṣe yìí tí ò bá ju kóró gààrí kan lọ, á fi hàn nínú iṣẹ́ ẹbú pé iṣẹ́ tó ṣe nígbà tó wà ní ayé rẹ̀.
ومن يعمل مثقال ذرة
Sharran yara. Súratu Zalzala, súrà tó bá àsìkò tèmi àti yín wà ń sìn mu ni. Kí ni àwọn nǹkan tí súrà yìí kó sínú nínú ayat àti mawdu'at? Ìyẹn ni pé àwọn ọ̀rọ̀ wo, ẹ̀kọ́ wo lọ́lọ́run fẹ́ kọ́ wa ń bẹ̀, àti wípé kí ni àwọn nǹkan tó dálé lórí, a fẹ́ wò ó. Bákan náà, a fẹ́ wo munasabatul aya munasabatu bil ayati qablahu wa ba'dahu. Kí ni ìbáṣepọ̀ tó ń bẹ láàrin súratu Zalzala àti aya tó ṣíwájú rẹ̀ àti èyí tó tẹ̀lé? Bákan náà, alfazul lugati súratil wal aya, kí ni àwọn ọ̀rọ̀ Lárúbáwá tí Ọlọ́run ọba tó lò nínú aya yìí, àti kí ni ìtumọ̀ wọn? Bákan náà, fawaidul aya, kí ni àwọn ẹ̀kọ́ tó yẹ kí èmi àti yín kájọ kọ́ nínú súrà tá a fẹ́ kà yìí? Tí wọ́n sọ pé súratu zalzala, ìtumọ̀ zalzala òun ni ìmì, kí nǹkan milẹ̀, kílẹ̀ mì jìgìjìgì, òun náà ń pè ní azalzala, kílẹ̀ mì jìgìjìgì, táwọn olóyìnbó ń pè ní earthquake. Àwa tá a bá sì ń bá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyé lọ, a rí pé earthquake yìí ó ṣẹlẹ̀ ní oṣù bíi 2 sẹ́yìn nílùú kan tí a mọ̀ sí ìlú Turkey. Nílùú Turkey yìí, ilẹ̀ bẹ̀rẹ̀ sí máa mì jìgìjìgì. Àwọn ilé ńláńlá, àwọn ilé olókè táwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí wọ́n kọ́, ó sì bẹ̀rẹ̀ sí wọlẹ̀, ó bẹ̀rẹ̀ sí wó. Níbi tí explosion yìí lè dé, ó ń ṣẹlẹ̀ ní Òṣòdì, àwọn tí wọ́n sì ń bẹ ní Abúlé Ẹ̀gbá ní Yànàpájà, ilẹ̀ sì ń mì mọ́ wọn lẹ́sẹ̀ láti Òṣòdì. Débi wípé èyí ò fẹ́ lè máa sọ pé bóyá bí tóun wà yẹn, òun ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Tá bá dẹ̀ wo ìrìn Òṣòdì sí Abúlé Ẹ̀gbá, èèyàn ò lò rárá, tọ́nà bá da, ó sì máa lo 30 minutes. Èyí tó ṣẹlẹ̀ ní Syria náà, nígbà tó ṣẹlẹ̀, ó ilẹ̀ yẹn mì débi wípé àwọn ará, èyí tó ṣẹlẹ̀ ní Turkey, Turkey jẹ́ ìlú tó fara pẹ́ Syria. Àwọn ará Syria wọ́n sì ń gbọ́ kìjikìji bí àwọn ilé náà bí wọ́n ṣe ń wó, bí wọ́n ṣe ń wọlẹ̀ ní Turkey. Syria sí Turkey, ká sọ pé ìrìn bíbà yìí sí Èkó, tàbí ká sọ pé ìrìn Ìjẹ̀bú sí Ìbàdàn ni, tàbí tó jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ sì ń mì máwọn èèyàn lẹ́sẹ̀, gbogbo nǹkan ilé ó bẹ̀rẹ̀ sí mì jìgìjìgìjìgì.
Tí gbogbo àwọn nǹkan àwọn èèyàn bàjẹ́, ẹni tó kú kú. Kódà àwọn òpó náà wọ́n bẹ̀rẹ̀ sí máa kanra wọn, gbogbo ilé wọn bẹ̀rẹ̀ sí máa dá ó sun. Oríṣiríṣi èèyàn ló kú mẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí, èyí tó ṣẹlẹ̀ nílé ayé nìyẹn. Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala ó ti ròyìn irú ìṣẹ̀lẹ̀ yẹn fún wa nínú Suratu Zalzala. Ọlọ́run ní idha zulzilatil ardu zilzalaha. Ọlọ́run ní nígbà tí ilẹ̀ bá mì, ìmímì ilẹ̀ yìí ó ń tọ́ka sí ọjọ́ ọ̀gbẹ́ǹdì alkiyama lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ń tọ́ka sí ọjọ́ tí ilé ayé ó parẹ́, ó ní azalzala. Níjọ́ tí ilé ayé bá fẹ́ parẹ́, tí ìṣẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn fẹ́ pin, gbogbo ilẹ̀ àti gbogbo ohun tó wà ń bẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní máa mì ní jìgìjìgì. Ọlọ́ni wà akhrajatil ardu athqalaha.
وأخرجت الأرض أثقالها.
Wọ́n ní ilẹ̀ yóò wá ti gbogbo nǹkan tá ti tì bọnú ẹ̀. Wọ́n ní níbí báyìí, al-amwat wad-dafa'in, àwọn èèyàn, àwọn òkú tán ti sin látìgbà tọ́lọ́run bá ti dálé ayé títí dìgbà tí ìṣẹ̀lẹ̀ zalzala bá ṣẹlẹ̀ yẹn, gbogbo àwọn òkú yẹn, akhrajat, ilẹ̀ tó gbé wọn sí yẹn yóò pọ̀ wọ́n jáde. Àwàtà bá gbọ́ ìròyìn yìí, a ti gbọ́ bí tí wọ́n sin èèyàn kan sínú ilẹ̀ rí. Wọ́n sin sínú ilẹ̀, wọ́n sì da yẹ̀pẹ̀ bò. Kí wọ́n tó yí ẹsẹ̀ padà, wọ́n ti bá òkú ẹni náà, wọ́n ti bá lórí yẹ̀pẹ̀ padà. Ilẹ̀ tì jáde. Àhá, irú ẹ̀ náà lọ́lọ́wọ́ bá ń júwe fún wa nínú Suratu Zalzala yìí pé ọjọ́ àlìkìyàmọ̀, ọjọ́ tí ilẹ̀ ayé ó parẹ́, ọjọ́ Zalzala, ilẹ̀ yóò máa ti gbogbo nǹkan tó ń bẹ nínú ẹ̀, yóò máa ti jáde. Wa qala al-insan ma laha. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ìbẹ̀rù bójó yóò mú ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́jọ́ tá ń sọ yìí. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò máa bẹ nínú ìpayín keke. Ẹni tí ò ṣiṣẹ́ rere nígbà tó wà nílé ayé, ọjọ́ yìí ni yóò rí wípé ah, òun ti wálé ayé asán, òun ti ṣe àṣedànù nílé ayé, kọ́lọ̀ má jẹ́ àṣàṣedànù.
يومئذ تحدث أخبارها.
Ọlọ́run ní yawma idhin tuhaddithu akhbaraha. Ọjọ́ tá ń sọ yìí, ilẹ̀ yóò máa sọ̀rọ̀, yóò máa tú àṣírí gbogbo ohun tá a gbénú ẹ̀ tá a fi ṣe, ilẹ̀ yóò máa ṣe kí ni o, yóò máa sọ jáde. Ó dà gẹ́gẹ́ bí àlàyé tọ́lọ́run bá ń sọ nínú àyá Al-Qur'an, nígbà tọ́lọ́run bá ń sọ wípé ọjọ́ tí ó jẹ́ wípé al-yawma nakhtimu ala afwahihim, ọjọ́ tó jẹ́ pé á ti ẹnu yín pa, ọjọ́ ìgbéǹde alkiyama náà ni. Wa tashhadu arjuluhum. Bákan náà, ẹsẹ̀ tẹ́ fi rìn lọ bí tẹ́ fi ọwọ́, tẹ́ ti fi ọwọ́ yín ṣe ohun tẹ́ fi ṣe yẹn, ẹsẹ̀ yẹn náà yóò máa jẹ́rìí sí ohun tí ọwọ́ yín bá ń sọ lọ́jọ́ ìgbéǹde alkiyama. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ yóò ṣe máa sọ gbogbo ohun tá a fi gbé orí ẹ̀ tá a fi ṣe nígbà tá a wà ní ayé, bẹ́ẹ̀ ni yóò ṣe máa sọ. Ọjọ́ kẹyìn yìí, ọjọ́ tí ilé ayé fẹ́ parẹ́ yìí, Ọlọ́run Ọba yóò fún ilẹ̀ yìí, yóò fún nírò, yóò fún lágbára sọ̀rọ̀, pé kó máa sọ̀rọ̀. Tahdusu akhbaraha bi wahyillahi wa amri. A máa sọ nǹkan, àwọn òròyìn nǹkan tí wọ́n gbé orí òun ṣe pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run. Ìtumọ̀ ní wípé kò sí bó ṣe lè lo perfect tó, gbogbo ohun tó bá ṣe nílé ayé, Ọlọ́run bá ti fi system kan in place tó jẹ́ pé a máa record gbogbo ohun tó ṣe. Òun náà ní ilẹ̀ tó ń tẹ̀. Tó bá dijọ́ gbéǹde alkiyama, ilẹ̀ yẹn á túfọ̀ gbogbo ohun tó gbé orí òun ṣe, á tú fún Ọlọ́run Ọba, tí wọ́n náà máa fi ojú ààrẹ tí wàá máa rí báyìí.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
Ọlọ́run ní ọjọ́ tá ń ròyìn ẹ̀ fún yìí, ọjọ́ tó jẹ́ wípé yasduru nnasu, yasduru nnasu min kuburihim, àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n á máa tú jáde láti inú sàárè wọn.
Sàárè tí wọ́n sin wọ́n sí, wọ́n á máa tú jáde láti bẹ̀. Ila mawqifil hisab, wọ́n á wá máa lọ sí ibi tí wọ́n ti ṣe ìṣirò iṣẹ́ tí wọ́n ṣe nílé ayé, tí wọ́n ti ṣe ìṣirò fún wọn. Mutafarrikina, ní dídìde tí wọ́n máa dìde yìí, oníkálùkù yóò máa sá kíjokíjo, ọmọ á máa sá lọ fún yẹ, ìyá á máa sá lọ fọ́mọ, bàbá á sá lọ fọ́mọ, ọmọ á sá lọ fún bàbá, ọ̀rẹ́ méjì wọ́n á sá lọ fúnra wọn, àáfàá sá lọ fọ́mọ kéwú, ọmọ kéwú yóò sá lọ fáàfáà, oníkálùkù yóò máa sáré kiri. Mutafarrikina, tó yẹ pé ibi tí wọ́n máa lọ kò ní papọ̀. Ó dàbí ìgbà tí wàhálà bá ṣẹlẹ̀. Wọ́n ní àwọn èèyàn kó sínú kànáà débi wípé àwọn tí wọ́n padà rí wọn yọ, àwọn èèyàn ni wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ nínú kànáà yẹn kí wọ́n tó rí àwọn tí wọ́n yọyọ
الله أكبر.
látara ìbẹ̀rùbojo. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Ìkẹjà, ní Máfolúkù làwọn èèyàn ti ń sáré káàkiri tí wọ́n ti lọ ń rọ́ sínú kòtò. Ọlọ́run ní tó bá dijọ́ yìí, yawma idhin yasduru an-nasu ashtata, àwọn èèyàn fúnká, èèyàn ò ní mọ̀ bí tó fẹ́ ságbà, àwọn èèyàn máa bèèrè pé aina al-mafar, ibo la fẹ́ ságbà lẹ́nu, látara ìbẹ̀rù bojú ọjọ́ yẹn. Gbogbo ilé tá a kọ́, gbogbo mọ́tò tá a rà, gbogbo nǹkan mèremère tá a ṣe sórí ilẹ̀, gbogbo á kú dànù, òkè á kú dànù bí èlùbọ́. Àwọn èèyàn á fúnká lórí ilẹ̀. Ba'duhum yansarifu ila jihatil yamin, a máa wá rí nínú wọn àwọn ashabul yamin, àwọn tó jẹ́ wípé apá ọ̀tún làwọn ó máa sá lọ. Àwọn tí wọ́n máa sá lọ sápá òsì, òun làwọn ará ilé iná. Kọ́lọ̀ wọn bá kó má ṣàìyọ ẹnì kọ̀ọ̀kan wa kúrò nínú iná.
آمين.
Wọ́n ní ohun tí ó máa mú wọn máa ṣòpinya yìí ni pé ẹ̀sìn oníkálukú ni ó máa sọ bí tí ó lọ. Àwọn tí wọ́n lọ sápá ọ̀tún, òun làwọn tó ń ṣe ẹ̀sìn Ọlọ́run ọba tọ́lọ́run ọba pa wá láṣẹ ká máa ṣe, òun náà ní ẹ̀sìn Islam.